أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك على محمد صلى الله عليه وسلم وعلى آله أجمعين. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì tọrọ kẹ́gẹ́ fún àná Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ nípa Salat al-Fatih, ibi tá a bọ̀rọ̀ dé ni wípé alimudiru mudiru markaz wọ́n sọ pé asheikhu al-Bakari àwọn ni wọ́n hun Salat al-Fatih, pé àwọn èèyàn ń ṣe intisabu ẹ̀, wọ́n ń ṣàfitì ẹ̀ sára asheikh Ibrahim Ahmadu, asheikh Ahmed At-Tijani. Táwọn kan sọ pé rárá, ní tí bàbá ń sọ yẹn wọ́n gbọ́ yé tó, pé ní tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé Salat al-Fatih yẹn Ọlọ́run fúnra rẹ̀ ló fún Sheikh Ahmadu At-Tijani. Mo wá lọ látara wípé bá nẹ́bí tí máa gba wáháyù lójú ayé náà ni Sheikh Ahmadu Tijani làwọn náà máa ń sábà pìrìsẹ́ǹtì ara wọn bí ìgbà táwọn náà ń gba wáàyí lọ́dọ̀ ànẹ́bì, torí pé tó bá ní Jìbìrìlù wá ń fà wọ́n ní wáàyí, ó lè má lọ tó, torí pé wáàyí ti ní nkìtọ́, so ó ti gé, kò wá mọ́. Àwọn wa máa ní ànẹ́bì ní wá máa bá àwọn tí ó wàá sọ̀rọ̀ fáwọn. Mo sì ti mú kan wá tí mo ní wọ́n ní nahani Rasulullah sallallahu alayhi wa sallam àni tawajjuhi bil asma'il husna. Ọlọ́run kọ́ fún mi kí n máa lórúkọ àwọn asma'il husna, kí n máa fi bọ́lọ̀ ń sọ̀rọ̀. Wa amarani bit tawajjuhi salatul fati, ó ní kí n máa lo salatul fati. Tẹ́lẹ̀ yìí sì tako aya al-Qur'ani pé walillahi al-asma'ul husna fad'uhu biha. Ànábì tí ó yapa Ọlọ́run lójú ayé, ń gbò wá kú tán, ó wá yapa Ọlọ́run, ó yapa ntọ́lọ́run sọ, ó wá fi ń kọ́ Sheikh Ahmed At-Tijani. Ẹ jẹ́ káwa náà gbélé káfí làákàyè káfí sẹ́wò, tó bá yẹ pé lóòótọ́ ni làákàyè bá wà lọ́dọ̀ wa, tí èyí ṣe pé ìfẹ́ ibi tá a bá wà àbí ìfẹ́ ibi tá a bá pín sí, kọ́lọ́n kó ṣàlékún dáadáa fún wa. Mo sì tún mú àdìsí mi wá pé àáfàá sọ wípé eyín tó lọ́lá jù, tó bu ìkú ní jù, tó ju kéèyàn wọ àlìjẹ́nà lọ, òun náà ni rúyàtò sayyidil wujud, òun náà ni kéèyàn rà nẹ́bí sàṣálàmà sójú fèlè yàkọ̀dọ̀ nífẹ̀ẹ́ tètè báyìí. Wọ́n sì ní yàrá-hu alwaliyul yawm, àwọn wòlíì lé ní wọ́n máa ń rí kàmá yàrá ó as-sahaba, báwọn sahaba tí máa rà nẹ́bí yẹn tí wọ́n bá nẹ́bí sọ̀rọ̀ mú yẹn náà wá. Mo tún wá ní wọ́n tún ń sọ inú ọ̀rọ̀ wọn pé akhbarani sayyidul wujudi yaqظatan la manama, ànábì bá mi sọ̀rọ̀ ní face to face báyìí, la manama, kì í ṣe pójú oorun ni mo wà, pé anta minal aminin, pé ìwọ ti wà nínú àwọn ẹni tó wà nínú ìfọ̀kànbalẹ̀ láyé àti lọ́run. Léyìí tó ń jẹ́rìí sí pé àfáà máa ń báyé sọ̀rọ̀ bí ìgbà táwọn wọn àgbá wáyé lọ́dọ̀ Jibril, àmọ́ wọ́n ń gbọ́ àná Muhammad máa padà wáyé wá bá wọn, yóò yọ sí wọn, yóò wá sọ ọ̀rọ̀ fún wọn. Naam, Salatul Fatih báwo ló ṣe dọ́dọ̀ Sheikh Ahmed Tijani? Gẹ́gẹ́ bí Mudirul Markaz sọ pé wọ́n ṣàfitì rẹ̀ sọ́dọ̀ wọn ni. Bẹ́ẹ̀ ni ó rí i pé Salatul Fatih lima ughliqa nazalat ala al-imam aw nuzilat ala al-imam Muhammad al-Bakari. Muhammad al-Bakari la fún, kìí ṣe Sheikh Ahmed Tijani ni wọ́n fún. Muhammadu al-Bakari àwọn ni wọ́n fún ní Salatul Fatih. Tá a bá lọ ka tírà kan tí wọ́n ń pè ní Karamatul Awliya linnabahani, tírà tí wọ́n ń pè ní Karamatu al-Awliya tí a fà wá an-Nabahani, a rí nínú volume 1 page 313 wípé Salatul Fatihi asheikh Muhammad al-Bakari as-Siddiqi àwọn ni wọ́n ní, kìí ṣe ọ̀rọ̀ tí Mudirul Markaz yìí sọ yẹn mia filmia, kò sí tó yẹ àfi tá a bá ṣàbòsí wọn, kọ́lọ́n kò jẹ́ kọ́lọ́n má jà ṣàbòsí mímọ́. Nígbà tí wọ́n tún máa wá sọ̀rọ̀, wọ́n ní wọ́n fún wọn, wọ́n fún wọn, ọ̀nà tí wọ́n gbà fún wọn ni pé fi waraqatin min nurin, wọ́n ní inú pépà kan ní Salatul Fatih yìí wà, min nurin, tó kún fún mọ́lẹ̀, min tariqil ilham, lójú ọ̀nà kéèyàn fi nǹkan nuyàn, n tá ń pè ní ilham, kọ́lọ́ ń fi nǹkan mọ̀yàn, bí gbàtà ní fa alhamaha fujuraha wa taqwaha, Ọlọ́run máa fi nǹkan, a máa fi nǹkan mọ̀nìyàn, ìmọ̀ ó lè jójú oorun, ó sì lè jójú fò, tí ó máa jẹ́ ilham látọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀nà tí Salatul Fatihi gbàdọ́dọ̀ Sheikh Al-Bakari náà ni wípé wọ́n ní nuzilat ala al-imami Muhammad al-Bakari. Muhammad al-Bakari wọ́n kú ní 994 al-Hijri tá nàbì ṣe ìjìra, léyìí tó ń túmọ̀ sí pé wọ́n tiẹ̀ tí ì lálàá pé wọ́n fẹ́ bí Sheikh Ahmadu Tijani tí Salatul Fatihi ti ń rẹ́ẹ̀nì lórílẹ̀ ayé. Wọ́n wá ní fi wàrọ̀kọ̀tìn, wọ́n fún wọn sínú pépà kan minurin tó yẹ pé ìmọ́lẹ̀ bò ó kún fún mọ́lẹ̀, min tariqil ilham, níbi ká fi ìmọ̀ nǹkan mọ̀yàn, wa hiya naw'un min aqsamil wahyi, tóun náà jẹ́ ìpín kan nínú ìpín wáhàyí lọ́dọ̀ àwọn àfọwọ́ní sunna. Ba'dama tawajjaha ila Allahi 30 sana, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáfá lẹ́yìn tí àfáà ti wọlé àdúrà tí wọ́n ń bọ́ lọ́hún sọ̀rọ̀ fún 30 ọdún. Àfáà ṣàdúrà fún 30 years kó tó di pé Ọlọ́run wá fi mọ̀ wọ́n Salatul Fatih tí wọ́n ń sọ. Àfáà yìí ń bẹ lọ́hún biyan yamna'u afdala jami'i as-salawat, kọ́lọ̀ ń dákun fi tamí lọ rẹ̀ àsàlátù tá a máa ṣe tí ó já sí pé òun ni ó máa lékè, òun ni ó lọ́lá jù, òun ni ó gbajúmọ̀ jù. Ọ̀nà tí lẹ́yìn 30 ọdún táfà ti ń ṣàdúrà la tó fi Salatul Fatih ìmọ̀ wọn, àwọn ni wọ́n ni. Àfáà wa ní wa man qara hadhihi as-salata marratan wahida, ẹnikẹ́ni tó bá ka àsàlátù yìí lẹ́ẹ̀kan nínú ìṣẹ̀mí ẹ̀, fi umrihi wa dakhala an-nar, kẹ́ni yẹn wá wọná, yaqbidni bayna yadillah ta'ala, irú ẹni yẹn yóò bù mí so níwájú Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga jùlọ. Tá a bá lọ katira tí wọ́n ń pè ní Afdalu Salawati Linnabahani, àwọn ni wọ́n jẹ́ ó yé wa bẹ́ẹ̀ pé Salatul Fatihi o, sọ́híbù Salatul Fatihi, àwọn náà ni Sheikh Muhammad Al-Bakari. Bí yẹn ṣe lọ nìyẹn. Wọ́n ní wa adkhalaha ila al-Maghrib, Masari làáfáà wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n wá mú tíra yẹn wá sí adkhalaha ila al-Maghrib min Masar. Tíra Salatul Fatih ibi tó kọ́ sí, wọ́n mú un wọ́ Maghrib ni, wọ́n mú wá sí Morocco láti Masar. Ẹni ó sì mú un wá, ká lè mọ̀ bí kìí ṣe pé wọ́n wá kọ́ mọ́híbà kankan fún Sheikh Ahmad Tijani. Sheikh Ahmad Tijani bá wá rọ́kọ̀ yẹn láyé ni. Ẹni ó mú pépà Salatul Fatihi wá láti Masar wá sí Maghrib ní Morocco, òun náà ni wọ́n ń pè ní Abu Salim al-Ayashi. Abu Salimi al-Ayashi, àwọn ni wọ́n mú warakatu Salatul Fatih, ni wọ́n mú láti Masar, ni wọ́n mú wá sí ìlú Maghrib. Àfáà tá à ń sọ yìí, àwọn náà kú ní 1090 al-Hijri. Now, téèyàn bá fẹ́ kọ́ eléyìí, ká lọ kánú tíra tá à ń pè ní Al-I'lam li-Zarkashi nínú volume 4 page 129, ká lè mọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wò gbà tí Salatul Fatih tó ti ń rí ní bọ̀ wá. Àfáà tó kọ Salatul Fatih sáyé, ó kú ní 994 al-Hijriya. Àfáà tọ́lọ́hún gba orí ọwọ́ rẹ̀ mú ibi wáràkà Salatul Fatih láti ìlú Masar wọnú Morocco, àwọn náà kú ní 1090 al-Hijriya. Wọ́n wá bí Sheikh Ahmed At-Tijani ní 1150 al-Hijriya. Wọ́n sì Ọlọ́run kádàrá kí wọ́n jáde láyé ní 1220 al-Hijriya, léyìí tó ń túmọ̀ sí pé àáfàá tó kọ Salatul Fatih gan, àsìkò tí wọ́n jáde láyé sígbà tí wọ́n bí Sheikh Ahmed Tijani, ó ń lọ bí 156 years. Tí Mudiru Markaz bá wá sọ fún wa pé àáfàá Albakari ni wọ́n ní wọ́n ṣe àfitì rẹ̀ sára Sheikh Ahmed Tijani ni, kìí ṣe pòun lónìí, Mudiru òṣìwí wọn ṣì sọ. Ká wá sọ pé mọ́híbà ni látọ̀dọ̀ Ọlọ́run, kàrámà ni wọ́n fi ṣe fún Sheikh Ahmed Tijani kó lè máa jápọ́nlé, gẹ́gẹ́ báwọn àáfàá ṣe lọ mú ìtàn àáfàá ànábì kan tí wọ́n ń pè ní Daradashte, tí wọ́n kọ́ lẹ́nu àkọọ́lẹ̀ wọn wípé ó lọ gbàrún wá ń sánmọ̀, táwọn àáfàá wa náà wá jo má nẹ́bí láti fi ṣe kàrọ́ọ̀mọ̀.
Bí yẹn náà ti rí nìyẹn. Sheikh Bakari ló ní, kìí ṣe Sheikh Ahmadu Atijani. Wasalaamu alaykum.